Àlọ́ mi àlọ́, àlọ́ mi àlọ́, àlọ́ mi àlọ́, àlọ́ mi àlọ́. Kí la fi ń jẹ́wọ́? Kí la fi ń ríran? Kí la fi ń tukọ̀? Kí ló ń gúnyán? Kí ló ń bẹ lábẹ́ abọ́? Kí ló ń bẹ lábẹ́ akọ? Kí ló mú wa kókò lójú ara? Kí ló mú wa kókó ní kìíní? Kí ló mú wa kókò lójú ara? Kí ló mú wa kókó ní kìíní? Alábòsí ń kókò lójú ara. Ẹ ò ráyé lóde, ògbólógbò ń jẹ́ kó lórúkọ méjì. Amóyèkú ọlọ́mọ àjíkí, àrídàtọwọ́lẹ̀ amúniṣìwí, amúnirẹ́ láì tẹ́tẹ́tẹ́. Bókó bá yọ̀dà tó forí jánu, òkò nígbàdà lọ́wọ́ òkò. Wọn ò ní pẹ́ lómi ṣe mí, ògbólógbò ń jẹ́, ògbólógbò ń jẹ́ ìdẹ̀ra kọ́ni. Kí ló mú wa kókò lójú ara? Kí ló mú wa kókó ní kìíní? Kí ló mú wa kókò lójú ara? Kí ló mú wa kókó ní kìíní? Ẹ̀yẹ kókó ní kìíní, òkó lóko ń jẹ́. Okòrè o, ọba ọmọ, alala lúlú alùlù orí kọkọrọ ó dàbí ọparun.
Ẹ kúrọ̀lẹ́, kúrọ̀lẹ́,
Bàbá alákẹ̀tẹ̀ lórí tó ń dán, àfàìmùkọ ó gbẹ́kunlé mú, àfàìtọ́nà oríran òru, alálùbọ́sà rogodo lábẹ́ pẹ̀lú kóró méjì tó mú. Ọlọ́run máa yọ kó lọ́rọ̀ àbọ̀ olórí fàbẹ́ mọ́ ṣíyá, amóríyá àmàràyá gágá, oko kìí ṣe kíní, okólókó ń jẹ́, okólókó ń jẹ́ ìtura ní fún ọmọ.
Àjànàkú òdòpò jẹ́jẹ́, a máa dọ́ni bí ẹni ńlá bí ọ̀fìn láì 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 láì.
Àjànàkú òdòpò jẹ́jẹ́, a máa dóni bí ẹni ńlá kí àfi gbàgà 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 gbàgà.
Ẹ̀yin
Ẹ̀yin boys, ẹ bá ń gbọ́n bọ̀ yìí jẹ́ ọ. Ẹ bá ń gbọ́n bọ̀ yìí gbẹ́ ọ. Ẹ ti wájú ẹ tẹ̀yìn gbọ́n. Ẹ tọ̀tún ẹ tòsì gbọ́n. Ó ń kígbe ẹ fi alẹ́ nù. Ẹ̀gbọ́n, ẹ má jẹ́ kí kan rí ń jẹ.
Ẹ kúrọ̀lẹ́, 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 kúrọ̀lẹ́. Ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ẹ kú dédé wòyí. Ẹ kú wákàtí àti òwò yìí. Ẹ káàbọ̀ sí orí ètò yìí. Orí ètò Yínká
Ẹ bá ń gbọ́n bò yìí gbẹ́ ọ.
Orí ètò Yínká TNT, ẹ káàbọ̀ sí orí ètò yìí. Ẹ kí n tó máa bá ètò bọ̀, ẹ kúkú mọ̀ pé èmi ò kí ń bẹ́ ń bá ti wọlé, máa kọ́kọ́ júbà Olódùmarè, Olódù tó máre, alámọ̀rere, àrọmọtúmọ̀rọ̀, òòṣà òkè. Ìbàrẹ̀ o, Olódù tó máre, ọba jífojoojúmọ́ dára bí ẹgbẹ́. Oṣòmù alẹ́kẹ̀ ọwọ́ oṣó kan, àjẹmú alẹ́kẹ̀ ẹ̀wà jẹkùgbù. Ìbàrẹ̀ ni mo ṣe, ìbàrẹ̀ ni mo ṣe, ìbàrẹ̀ ni mo ṣe, ìbàrẹ̀ ni mo ṣe, ẹjọ́ ojú mi ṣe. Ẹ bí ìbà yẹn ṣe máa lọ nìyẹn. Bọ̀ mo fẹ́ sọ kíní kan pé mo mọ̀ wípé gbogbo àwa tá a wà ní orí abala ètò yìí ní sáà àti àkókò yìí, 18+ ni wá. Kò sí anybody tó wà below 18 lórí program yìí nísìnyí, 18+ ni wá. So gbogbo àwa tá a wà ń bẹ̀, we are adult. Adult channel ni. Ẹ mo dẹ̀ ti múra lẹ̀, ó ṣeé ṣe kí àwọn onínúbíni kan kan tún lọ rí pọ̀ kan tó sọ pé wọ́n flag ẹ̀ down. Mo tún àyè mi sì wà lórí YouTube, wọn ò tí ì lé mi, mo wà ń bẹ̀. Ẹ ní èní máa kọ́kọ́ bẹ̀rẹ̀ ètò yìí lórí nǹkan kan tí mo sọ pé mo máa sọ lénìí. Èní kọ́ la máa sọ̀rọ̀ àwọn lesbians ò, ẹ má fọkàn sípa máa sọ̀rọ̀ àwọn lesbian lénìí, but lénìí a fẹ́ sọ̀rọ̀ lórí postcoital bleeding or coital bleeding. Kí ló ń fa tí obìnrin fi máa ń bleed tó bá ń do lọ́wọ́ àbí tí wọ́n bá dóra wọn tán? Bẹ̀ka kọ́kọ́ tó lọ sínú ètò yẹn, nǹkan kan díjàlẹ̀ láàrin ọkọ àti ìyàwó kan. Wọ́n ní ìyàwó ọkọ yẹn, wọ́n jọ wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ra wọn ni, so ó ń dó ìyàwó ẹ̀ lọ́wọ́, ìyàwó ẹ̀ wá ń scream, ìyàwó ẹ̀ ń pariwo. Wọ́n ní kinní yẹn ti wá di wàhálà láàrin ọkọ àtìyàwó tó ti fa ìtìjú débi wípé ọkọ yẹn wá ń yẹra. Wọ́n ní ọkọ yẹn ń yẹra wípé kò fẹ́ gbà láti dó ìyàwó òun mọ́.
Wípé ó ń yẹra bẹ́ẹ̀. Nǹkan tí mo fẹ́ sọ nínú ọ̀rọ̀ yìí ni wípé ẹjọ́ tí wọ́n bá ń dó obìnrin lọ́wọ́, tó bá jẹ́ obìnrin tó ń enjoy ara ẹ̀, tí ó ń enjoy bí ọkùnrin ṣe ń do. Ah, Adéyínká Arífowó ṣe, mo fi yín ẹ, ẹ̀yin náà ni ẹ ṣe gan. So tó máa ń dó obìnrin lọ́wọ́, tó bá jẹ́ obìnrin tó ń enjoy ara ẹ̀, ẹjọ́ kí lẹ fẹ́ kó ṣe? Kí lẹ fẹ́ kó ṣe? Kí ni nǹkan tẹ fẹ́ kó ṣe? Báwo lẹ ṣe fẹ́ kó, báwo ló ṣe lè help ẹ̀ láti má pariwo? Number one, tẹ bá mọ rírì ariwo tí obìnrin bá ń pa tí wọ́n bá ń do lọ́wọ́, ẹ mọ̀ wípé ó tiẹ̀ tún help ọkùnrin yẹn gan, because ariwo tí obìnrin bá ń pa tó bá ń do lọ́wọ́, dàbí tí obìnrin bá fẹ́ bímọ, tó fẹ́ give birth, tó bá di ìṣẹ́jú àáyá tí ọmọ fẹ́ jáde kúrò ní abẹ́ obìnrin, ṣe mọ bí pain yẹn ṣe máa ń rí, tó yẹ pé ìgbà míì obìnrin tí ò bá ní control, ó lè máa gbọ́kọ ṣépè, ó lè máa sọ òdì ọ̀rọ̀. Ẹ wá turn pain yẹn. Nǹkan tí mo sọ fún wọn lórí platform mi lẹ́nu yẹn pé ẹ turn pain tí obìnrin ń feel yẹn, ẹ turn ẹ̀ sí pé obìnrin yẹn enjoy oko. Kẹ wá wò bóyá ó ní control over ariwo tó ń pẹ. Irú èmi ń sìn, tó bá ń dó èmi lọ́wọ́, èmi máa ń pariwo ni, mo máa ń scream. Béèyàn bá fọwọ́ sí mi lẹ́nu gbà yẹn, máa gé jẹ. Honestly, tó bá fọwọ́ sí mi lẹ́nu gbà míì, partner mi máa ní, "Ah, ó ti pariwo jù." Máa ní, "Leave me, let me scream," because screaming yẹn, ariwo tí mo ń pa yẹn, mo fi ń release ara mi. Enjoyment yẹn ti wọnú ọpọlọ mi débi wípé tí n bá pariwo, ó máa dàbí pé mo fẹ́ wọ wèrè. So ariwo yẹn ni mo fi ń release enjoyment yẹn lára mi, pé mo ṣe ń pile it down, mo fi ń step it down. Mo ní láti pariwo at that point. Mo ní, honestly, kò sí nǹkan tí mo lè ṣe, mo ní láti pariwo. Ariwo yẹn mo fi ń release stress ni. So obìnrin tí wọ́n bá ń dó lọ́wọ́ tó bá ń pariwo, number one, ó ń help ọkùnrin, because ariwo yẹn á máa jẹ́, kò ní jẹ́ kí okó ọkùnrin yẹn tètè rọ̀. Ọkùnrin yẹn á mọ̀ pé nǹkan tóun ń ṣe, ó débẹ̀ lára obìnrin yẹn. Number two, àfi tó bá jẹ́ wípé ẹ ní láti kọ́kọ́ mọ ìdí tí obìnrin yẹn fi ń pariwo. Ṣé ó ń dùn ni? Torí obìnrin tó bá ń slam pàpàpàpàpà, tó ń slam ẹ̀, tó rock and roll bí mo ṣe sọ, ó lè máa jẹ́ pé ó ń dùn, á wá máa pretend láti pariwo pé kò lè tètè dìde lórí òun. Ó lè máa pariwo, "I'm coming, I'm coming." But ẹni obìnrin tó bá ń pariwo genuinely, tó jẹ́ pé ariwo yẹn wà genuine, honestly, tẹ́ bá bò lẹ́nu àbí tẹ́ bá ní kó dákẹ́, obìnrin tó ń pariwo ńgbà tẹ́ ń do lọ́wọ́, tẹ́ wá ní ariwo ẹ̀ ń disturb àwọn èèyàn pé kó dákẹ́, tó bá dákẹ́, ariwo yẹn ò genuine. Tí obìnrin yẹn bá dákẹ́ àbí tó bá change, ariwo tó ń pa yẹn gan, kò ń ṣe wípé ó ń dùn mọ́ tẹ́lẹ̀, ó kàn ń pretend ni, ó fẹ́ kẹ́ dìde lórí òun ni. Because tẹ́ bá ń dùn obìnrin lọ́wọ́, tó bá ń pariwo tó ń dùn mọ́, ariwo yẹn máa help partner ẹ̀, ẹni tó ń do lọ́wọ́. Ariwo yẹn máa help òun náà, because ẹni tó ń do lọ́wọ́ máa mọ̀ pé òun ń ṣiṣẹ́ gidi lára obìnrin yẹn. So ariwo yẹn jọ máa help àwọn méjèèjì ni. Yàtọ̀ sí pé bóyá tí ọkùnrin yẹn bá ń thrust, tó dẹ̀ jẹ́ wípé ó ń dun obìnrin yẹn, bóyá ọkùnrin tó ń slam obìnrin, tó bá ń dun obìnrin yẹn, ó ṣeé ṣe kí obìnrin yẹn máa pariwo, kó pretend bẹ́ẹ̀ ni pé òun gbádùn ẹ̀ bọ́, ó fẹ́ kọ́bìnrin yẹn, kọ́kùnrin yẹn dìde lórí òun ni. Kò ṣe pé bóyá ó enjoy ẹ̀ àbí bóyá kíní yẹn ń dùn mọ́ lórí. But then ọkùnrin, obìnrin tó ń pariwo genuinely, mo eléyìí mo ń sọ specifically fún àwọn couple tó ti kí kíní ń fa ìjà láàárín wọn, obìnrin tó ń pariwo genuinely, ẹ ignore pé bóyá neighbor kankan ń gbọ́ ariwo yín. Ẹni tí wọn bá kí ń dókó bọ́ta kó wá sọ, because at that time obìnrin yẹn ò ní control over ariwo yẹn. Èmi, I don't care whether anybody is listening. Tó bá ń dó mi lọ́wọ́, tí bá enjoy ẹ̀, mo fẹ́ pariwo kí n lè release ara mi, kí n lè release stress yẹn, kí n lè release enjoy, because mi ò ní control over kí ni yẹn, ó ti wá gbárí mi. So ariwo yẹn ni mo lè máa fi pile ara mi down. Bẹ́ẹ̀ tó bá sọ fún mi pé kí tó bá kọwọ́ sí mi lẹ́nu at that time pé kí n pariwo, máa gé ẹ jẹ. I will bite you, because mi ò ní control over ẹ̀. So tẹ bá ń dó obìnrin lọ́wọ́, tí obìnrin bá ń pariwo, neighbor tí ò bá dùn mọ́ nínú, kó bọ́ sí tàbí kó di etí ẹ̀. As long as kò ń ṣe inú ilé neighbor lẹ ti lọ dó obìnrin, inú ilé yín lẹ wà, inú ilé yín lẹ wà. So tí ò bá lè gbà, in fact, ẹ máa rò bóyá ó ń dun neighbor ni, but let me tell you, ariwo tí obìnrin ń pa yẹn nígbà míì, I'm telling you, ó lè tún máa help the other neighbor. Bóyá ọkùnrin ló ń gbọ́ nígbà tí obìnrin yẹn pariwo, kíní yẹn lè jẹ́ kí ọkùnrin yẹn gan kó ní àdán, kó fẹ́ dóyàwó ẹ̀. Bóyá obìnrin náà dẹ̀ ló ń gbọ́ nígbà míì tó ń pariwo, obìnrin yẹn náà lè máa imagine pé tí ọkọ ẹ bá lọ bá at that time, kò ní sọ no fún, because ó mọ̀ wípé wọ́n ń dó obìnrin yẹn lọ. In fact, obìnrin tó bá wà sensitive gan, tí ọkùnrin àti obìnrin bá wọlé, ní obìnrin tó bá dirty, kò ṣe pé bóyá dirty, bóyá ó bad or anything, obìnrin tó bá really wà romantic, tó wà sexy, tọkùnrin àti obìnrin bá wọlé gan, ó yẹ kó move òun gangan fúnra rẹ̀.
Because ó yẹ kó ti fọpọlọ sí pé bó ṣe wọlé yẹn, ó máa dóra wọn, especially ọkùnrin àtobìnrin tí wọn kì í rí lójoojúmọ́. Tó bá fìyẹn sí agbárí ẹ̀ gan láti lọ bá ọkọ tiẹ̀ àbí bọ̀bẹ́, ó máa help ẹ̀ sexually, yàtọ̀ sí wípé bẹ́ẹ̀ ṣe ń do tó ń dùn ún, tó wá fọgbọ́n fẹ́ sọ wípé kẹ́ ẹ lè dìde lórí òun, tó wá ń lo ọgbọ́n sọ wípé bóyá òun ń pariwo yé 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 yé, but ariwo yẹn ó ń dùn ní. Àwa ní obìnrin mi àti pé "I'm coming, I'm coming", kò dẹ̀ kàn kankan, ṣùgbọ́n ṣàfẹ́ kẹ́ ṣe kẹ́ get out kúrò lórí òun ni, so that tẹ́yìn náà bá sọ pé ẹ ti come, tóun náà ti come, ẹ lè filẹ̀ because pain yẹn ti pọ̀ jù fún. That is ìyẹn. Gbọ́ tìta ojókòó ẹjọ́ fún ẹ̀yin couple tẹ́ ẹ̀ ní wàhálà lórí ariwo àbí bóyá òun embarrass yín. Ẹ má, don't mind anybody, don't even give a damn. Ẹ má wò pé ẹni tí ò bá gbọ́ kó máa kó kúrò nínú ilé fún yín, as long as wọ́n ti jẹ́ pé inú ilé yín bọ̀ yín ò wá ní kẹ́ má experiment. Ẹ lè drive ara yín jáde, bóyá kẹ́ lọ sí hotel, kẹ́ lọ dóra yín, àbí kẹ́ lọ sí one lonely place, kẹ́ lọ dóra yín. Tẹ́ bá mọ̀ wípé ẹ fẹ́ dóra yín nínú ilé, but that should not stop you láti fuck ara yín nínú ilé pé bóyá labour kan listen sí ariwo. Please, in fact, kò sí nǹkan tó dùn tó ìyẹn. Gbọ́ tìta ojókòó. A sọ̀rọ̀ lórí coital bleeding. Kí ni coital bleeding? Bóyá tó bá ń dó obìnrin lọ́wọ́ tó bá ń bleed, àbí after tí wọ́n bá dó obìnrin tán tó bẹ̀rẹ̀ sí ní bleed. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà, nǹkan tó máa ń fa infection ni, bí chlamydia. Chlamydia ni infection, because ẹlòmíì máa rí discharge ní tó máa ń wá láti inú òbò obìnrin àbí tó máa ń wá láti inú okó ọkùnrin. Tẹ́ bá ti nírú discharge yìí, máa advice yín pé ẹ tètè lọ rí doctor yín. It could be infection, chlamydia infection. Ó máa ń fà á tó jẹ́ pé tó bá ti ń dó obìnrin, ó máa máa bleed, àbí tí wọ́n bá dó tán kó máa bleed. It could be an injury to the lining, àwọn lining, cervical lining. Ó lè jẹ́ growth nínú womb, unusual growth. Growth yẹn lè má jẹ́ cancer, but irú growth tó bá wà nínú womb obìnrin, tó bá ń dó irú obìnrin bẹ́ẹ̀ yẹn lọ́wọ́, á máa bleed, àbí tó bá dó tán, ó máa máa bleed. So tẹ́ bá ti rí sign pé bóyá obìnrin ní discharge lára, unusual discharge tẹ́ pé ó ń rùn, tí ó wà very very offensive, tó dẹ̀ jẹ́ wípé wọ́n wá tún wá ń dó obìnrin yẹn, ó tún wá ń yọ ẹ̀jẹ̀ lábẹ́, ẹ tètè lọ rí doctor. In fact, ó lè jẹ́ cervical cancer, ó lè jẹ́ growth in the womb, ó lè jẹ́ chlamydia disease, tẹ́ pé infection tí obìnrin yẹn ti ní tipẹ́. It doesn't have to be pé bóyá lára obìnrin àbí lára sexually transmitted disease ni, but ó lè jẹ́ infection tó ti live lára obìnrin yẹn. Tó tẹ́ bá ti ríru sign yẹn, ọkùnrin náà lè ní kó máa ní unusual discharge láti ara okó ẹ̀. Then irú àwọn ọkùnrin bẹ́ẹ̀ yẹn, tó bá fẹ́ tọ̀, wọ́n máa máa ní pain, wọ́n máa máa feel very terrible pain tó bá ń tọ̀. So irú ọkùnrin bẹ́ẹ̀ yẹn, tó bá ti ń feel terrible pain tó bá ń tọ̀, tó dẹ̀ ti ń rí pé òun ní àwọn unusual discharge, má rò bóyá precum ni àbí wet dream. Please go and see your doctor. Then nígbà míì, ó lè jẹ́ atrophic vaginosis. Kí ni atrophic vaginosis? Àwọn obìnrin tó ti bóyá ó lè jẹ́ premenopause syndrome. Àwọn obìnrin tó ti ń gbẹnu mọ́ menopause, nígbà míì tẹ́ bá ń dó wọn, wọ́n máa máa bleed, àbí kí wọ́n bleed after tẹ́ bá dó wọn tán, tó ti ń gbẹnu mọ́ menopause, àbí àwọn tó ti wọ menopause, tẹ́ bá ń dó wọn náà, wọ́n máa ń bleed. Bí kí dẹ̀ ni reason? Secretion, nǹkan tó secrete tó máa ń jẹ́ kí òbò wọn wà lubricated, tíyàn bá ti ń wọ menopause, kó ó máa reduce. Level of estrogen téèyàn produce ó máa reduce. Àwọn secretion tó máa ń lubricate òbò ó máa reduce. So téèyàn bá ti ń wọ menopause àbí tó ti ń súnmọ́ menopause, there is tendency pé kó máa bẹ̀rẹ̀ sí ní bleed, especially tí ọkùnrin yẹn ò bá lubricate ara ẹ̀ dáadáa, tí ò dẹ̀ do obìnrin yẹn bó ṣe yẹ kó do, bóyá tí ò jẹ́ kí obìnrin yẹn wet dáadáa, because tóbìnrin bá ti wọ menopause, ìwọ̀nba ló máa ń wet mọ́. It now depend, ó wá ti wá kù sọ́wọ́ ọkùnrin láti lubricate ara ẹ̀ dáadáa, ó ti kù sọ́wọ́ obìnrin láti ọkùnrin láti ṣiṣẹ́ fún extra iṣẹ́ lára obìnrin yẹn. Otherwise, tẹ́ bá dóró àwọn obìnrin bẹ́ẹ̀, torí time tó ti ń gbẹnu lé, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní máa máa dry, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní máa máa ẹ̀ wọ́n máa máa bleed because wọ́n dry, vagina wọ́n dry. So kí la ti sọ? A ti sọ lórí wípé ìsídà kó jẹ́ infection lára ọkùnrin àbí lára obìnrin, ó lè jẹ́ lining, damage to the lining of the uterus, ó lè jẹ́ growth in the womb tó lè má jẹ́ growth yẹn lè má jẹ́ cancer. Ẹlòmíì bóyá máa ní bóyá fibroid or something, but you need to see your doctor about that. Ó dẹ̀ lè jẹ́ sign of cervical cancer.
Because kò yẹ kóbìnrin bleed tó bá ń do lọ́wọ́. Kò yẹ kóbìnrin bleed tó bá ń do lọ́wọ́. So ó lè jẹ́ sign of cervical cancer. So it's very important. Let your account number show on screen to support your program. Yeah, thank you so much. Ó lè jẹ́ cervical cancer is very very important. Then fún àwọn tó béèrè wípé okó àwọn tó bá kéré, I have told you times without number. Ẹ jọ̀ọ́, mi fẹ́ repeat ọ̀rọ̀ yìí mọ́. Okó kékeré tó bá wà flaccid, tí okó yín bá wà flaccid, tí ẹ dẹ̀ measure tó fún yín ní 3 point, wàláì okó yín wà, ó wà normal, because tó bá máa le, tó bá kúrò ní flaccidity, tó bá máa le, á máa lọ sí bí 4.5 to 5.5. Ibi tẹ́ ti lè máa wà worried ni pé tẹ́ bá wọn okó yín tó bá wà flaccid, tó wà between 1.5 to 2.5, then you start getting worried, then you start thinking of seeing your doctor or seeing your GP. But tí ò bá ti sí yẹn, I'm telling you, it's not about kókó tóbi, it's not about kókó ní rọ̀gọ̀dọ̀. Báwo lẹ ṣe lè lo okó? How do you want to use it? How would you use it láti satisfy ìyàwó yín? That is one. That is ìyẹn ti lọ. Then mo sọ wípé next week, as much as bó tiẹ̀ jẹ́ wípé àwọn èèyàn fẹ́ kí n sọ ọ̀rọ̀ yẹn ní èní, but mi ò ní sọ lẹ́nìí tó mo ò fẹ́ pẹ́ púpọ̀, rí pé ilẹ̀ ti ṣú gan past 9. I want wa ní a máa sọ̀rọ̀ lórí lesbianism, àwọn obìnrin àtobìnrin tó ń bára wọn lájọṣepọ̀. Ó ń ṣẹlẹ̀. Mo mọ̀ kó máa generate a lot of controversies, but I'm going to talk about it because orí platform yìí náà láti sọ̀rọ̀ lórí àwọn tó ń dòdì. So orí platform yìí láti sọ a lot of things tẹ́ pé àwọn èèyàn frown at, but at the end of the day àwọn èèyàn agree pẹ̀lú mi pé ó ń ṣẹlẹ̀. Either you like it or not, ó ń ṣẹlẹ̀. But ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ló fẹ́ lesbian sí inú ilé tí wọn ò mọ̀. But take it today, once a lesbian will always be a lesbian. I'm telling you, it takes the grace of God àbí ọkùnrin tó bá lè handle wọn dáadáa kan tó lè zoom out. And wọn dẹ̀ kí n totally zoom out. That blood in them, tó bá pàpà rí obìnrin tó bá dùn, ó sì máa ń shake wọn, especially tó bá jẹ́ wípé ẹni tí wọ́n fẹ́ ló jẹ́ ọkùnrin, òun ló represent ọkùnrin nínú relationship ẹ̀ as being a lesbian, òun ló take shade ọkùnrin, òun ló jẹ́ ọkùnrin nínú ẹ̀, wàhálà ni o. You really need to know how to handle that woman. Tó bá jẹ́ pé obìnrin tó fẹ́ sílé, ṣe mọ̀ pé lesbian obìnrin méjì ni wọ́n, bọ́n ṣe jẹ́ obìnrin méjì yẹn, ìkan máa jẹ́ ọkùnrin, ìkan máa jẹ́ obìnrin. So tó bá fẹ́ obìnrin tó jẹ́ òun ni ọkùnrin nínú relationship lesbianism, you are in a big trouble if you don't know how to handle that woman. Mi ò ní sọ yẹn lénìí, but báwo ló ṣe máa mọ̀? Báwo? Yeah, you cannot condemn it that it's a bad trait. Nǹkan tó dáa fún wọn ó lè má dáa fẹ́ lòmíì. Ṣó ti yẹ? So báwo lẹ ṣe máa mọ̀ pé lesbian ìyàwó tẹ́ fẹ́ sílé àbí ìyàwó tẹ́ fẹ́ sílé ti practice lesbianism rí? How would you know? Tó bá wá mọ̀, báwo ló ṣe lè handle ẹ̀? But ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín. Tó bá sọ pé lesbian, àwọn ló like okó jù, àwọn ló wà sexy jù, àwọn ló mọkùnrin handle jù, àwọn ló enjoy okó jù. Tó bá sọ pé in the history of pé lesbian, pé obìnrin, the best woman any man can marry ni ẹni tó ti practice lesbianism rí. And the worst woman tó lè fẹ́, ẹni tó ti practice lesbianism rí. The best woman tó lè fẹ́ láyé ẹ, ẹni tó ti practice lesbianism rí. It now depends on the way tó ṣe handle it, because if you don't handle that woman well, especially tó bá jẹ́ pé òun ni ọkùnrin, tó bá jẹ́ òun lọkùnrin nínú relationship yẹn, you are in a very big trouble. But tó bá handle it well, irrespective of her position nínú relationship yẹn tó ní tẹ́lẹ̀, bóyá òun lọkùnrin o, bóyá òun lobìnrin o, let me tell you, even if you have a lesbian, ex-lesbian as a wife, all lesbians will always hug fellow woman in public. Yeah, ṣebí ọkùnrin àtobìnrin yẹn hug ara wọn nínú public, ní public. Tó bá jẹ́ wípé o handle ẹ̀ dáadáa, tó jẹ́ pé òun lọkùnrin nínú relationship yẹn nígbà tó jẹ́ lesbian, I'm telling you, òun ni the best obìnrin tó lè fẹ́ láyé. I am going to tell you why, but kò kí ń ṣe èní torí pé mo ò ní time. Bóyá next week tá a bá máa sọ àsọ kí n fi ṣe update during the week. Tó bá fẹ́ lesbian, ex-lesbian níyàwó, ó ní the best woman tó lè fẹ́ láyé when it comes to sex, but it now depends on the way you handle her. Ìjọ tó bá ti lesbian tó ti ń fẹ́ rí, tó ti jẹ́ lesbian rí, tó wá fẹ́, Ìjọ tó o bá ti mishandle ẹ̀, ìjọ tó o bá ti handle ẹ̀ dáadáa. How do we know them in our marriage? I will tell you how to know them in your marriage. And let me tell you this topic that I'm discussing, tí bá sọ fún ẹ, gbà bẹ́ẹ̀ 100%. And tẹ́ bá ní lesbians, ẹ kó wọn wá sórí platform jọ́ta bá máa discuss ọ̀rọ̀ ẹ, kán wá sọ fún mi pé kò rí bẹ́ẹ̀. Ẹ mú wọn wá sórí platform, kán wá sọ fún mi pé kò rí bẹ́ẹ̀. I'm going to tell you how to know them. Tó bá fẹ́ lesbian sílé àsìyàwó tó o dẹ̀ mọ̀ pé lesbian ni, I am going to let you know how to know them pé eléyìí ex lesbian ni. Màá tiẹ̀ tún jẹ́ kó mọ bó ṣe máa mọ̀ wípé, màá jẹ́ kó mọ bó ṣe máa mọ̀ pé lesbian eléyìí ó ní ọkùnrin nínú ex relationship ẹ̀, pé òun ló take position ọkùnrin, pé partner ẹ̀ lóbìnrin, òun ló take position ọkùnrin. Màá jẹ́ kó mọ̀. I will tell you the trait. I will tell you how to know. I'm telling you 100%. Like when it comes to sex, when it comes to taking care of a man, when it comes to taking care of a home, when it comes to protecting you, ex-lesbian ló lè fẹ́ tí Ọlọ́run bá ti rà á padà kúrò nínú ẹ̀, pé kò ó ti kúrò nínú ẹ̀. But and they are as much as they are good, they are also dangerous. Tó o bá ti handle wọn dáadáa when it comes to sex, tó o bá ti satisfy wọn, tó o bá ti jẹ́ kó wọ́n take lead, because kò sí lead, kò sí lesbian ló mọ ọ̀nà nǹkan tó ara ẹ̀ bó ṣe lè touch ẹ̀. Ó mọ ibi tó lè touch lára wọn, ó mọ selling point ẹ̀, ó mọ moving point ẹ̀. So tó o bá kàn ń gbé ọwọ́ wá, tó bá ń wù ẹ̀, tí ò bá sọ̀rọ̀, ó lè máa touch ẹ̀ látẹ̀ní dọ̀la, kò má hit G spot ẹ̀, kò má touch ẹ̀ níbi tó ti fẹ́ kó touch ẹ̀. But you have to be able to know first pé eléyìí o. I can't say categorically that you used to be one. I can say categorically that you used to be one. How do you know that? But anyways, I am telling you pé tó bá the next program, we're going to be talking about it. I will tell you how to know that you're married to an ex-lesbian. How to know pé an ex-lesbian that you are married to, ó ní ọkùnrin nínú relationship ẹ̀. Báwo ló ṣe máa handle wọn? Báwo ló ṣe máa treat wọn when it comes to sex? I'm going to let you know all of those things. Àmọ́ jẹ́jẹ́ kó mọ̀ wípé once a lesbian is always a lesbian, because tó o bá ti fún wọn ní loophole láti rìn jáde, they are going back. I'm telling you. Tó bá handle wọn dáadáa, you help them to get out of it totally. But tó bá fún wọn ní reason láti rìn jáde pẹ́rẹ́, láti move out pẹ́rẹ́, they are going to get into, wọ́n máa go back to their vomit ni. I'm telling you. Yeah, nǹkan tí mo mean by ex-lesbian ni pé ẹni tó ti jẹ́ lesbian rí, tó ti wá decide láti jẹ́ bisexual. But nǹkan tó ṣẹlẹ̀ ni wípé wọn kì í sábà lọ totally. Ẹ má bínú, ẹ̀yin tí ẹ má bínú tí n bá ń sọ, tẹ bá fi pé bóyá mo mi ò, I'm not saying it to witch hunt anybody and I'm not saying it láti open anybody up, but I'm just saying it láti help àwọn ọkùnrin wa, because ọ̀pọ̀lọpọ̀ ló ní wọn níyàwó tí wọ́n mọ̀ wípé ex-lesbian làwọn ìyàwó àwọn ti practice lesbianism rí. Bẹ́ẹ̀ dẹ́ ṣe lè handle wọn ó yàtọ̀ sí bẹ́ẹ̀ ṣe máa handle obìnrin kan tí ò tiẹ̀ mọ left from right, àbí obìnrin tí ò tiẹ̀ gbọ́rú ẹ̀ rí. I'm telling you, because when it comes to ọ̀rọ̀ sex, àwọn lesbians, appetite wọn máa ń high gan. Ó máa ń wà very very high. Wọn ò tiẹ̀ kí ń sábà sọ pé bóyá ẹ lè má do wọn gan, but they want to reach orgasm. Báwo lẹ ṣe lè touch wọn láti reach orgasm? Because most of the time wọ́n ready láti satisfy yín to get you there, to the peak, but wọ́n ready láti get yín to the point where pé ẹ̀yin máa reach orgasm. But how do you get them láti reach orgasm? Kò easy. So ẹni tó bá ti fẹ́ wọn, we are gonna be talking about that next week. Ẹ fún gbogbo nǹkan tá a ti sọ lénìí, ẹ má gbàgbé, tí obìnrin àtọkùnrin bá wà nílé, tó bá ń dóra wọn lọ́wọ́, tẹ́yọ́ báyà wọ́n scream, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, neighbor tí ò bá lè gbọ́ kó fọwọ́ bo etí àbí kó excuse wọn. Ẹ tí bá fẹ́, tí bá mú ọkọ mi mọ́lẹ̀ àbí mo fẹ́ bá ọkọ mi sùn, ìwọ tó bá ti mọ̀ wípé onítìjú, tètè ya excuse mi, torí mi ò rán ẹ. Tó bá bà mí délẹ̀, máa kí mọ́lẹ̀ lójú ẹ ní ìgbà tá a bá bẹ̀rẹ̀ sí ní bọ́ bra, bọ́ pant lójú ẹ, wàá fúnra rẹ̀ Mẹ́sẹ̀ sọ̀rọ̀. Tó bá tí ariwo mi bá dẹ̀ ń dí ẹ létí, kò gbé nǹkan sétí. Ìyẹn ni mo máa sọ. Tó bá di next week, lágbára Ọlọ́run, mo sọ pé show yìí kò ní pẹ́ lẹ́nìí. Ẹ má gbàgbé, chlamydia, ó máa ń fa bleeding téèyàn bá ń dóra wọn lọ́wọ́, ó máa ń fa bleeding, infection. Téèyàn bá ti fẹ́ wọ menopause, menopausal syndrome. Then ìgbà míì ó lè jẹ́ growth nínú womb, ìgbà míì ó lè jẹ́ sign of cervical cancer. Ẹ jọ̀ọ́, ẹni tó bá ní gbogbo àrùn yìí, tó ti ní discharge tó ń rùn, ẹ try láti lọ rí doctor yín. Kò bá jẹ́ ọkùnrin. Tó bá di next week náà, máa sọ, ọkùnrin náà máa ń bleed látòrí okó ṣe mọ̀. Ó ṣeé ṣe kọkùnrin náà máa yọ blood nínú okó. Kí ló máa ń fà? We are gonna be talking about it next week. And ẹ má bínú, títí tí lockdown yìí máa fi lọ, mi ní lè fún yín ní any sex toys. Okay, but my wife told me she was a lesbian. She was a lesbian, but immediately I felt like divorce. Why would you divorce her? Because she told you? Ó fi encourage ẹ láti, ó ti encourage ẹ láti máa parọ́ fún ẹ, láti parọ́. Tí ò bá sọ fún ẹ ńkọ́? You don't have to divorce her. You marry the best woman on earth. Ipò tiẹ̀ tún sọ fún ẹ. Anyway, we'll be talking about it next week. Tomilola Crown, yeah, I feel you. Thank you. Happy birthday in advance. Ẹ jọ̀ọ́, ẹ̀yin olólùfẹ́ mi, mo fẹ́ bẹ̀ yín fún kinní kan. Fan mi kan máa ṣe birthday níjọ́ Monday and I'm going to celebrate her on my page. Please, I want you all to please, gbogbo ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ Olúyinká TNT, I want you all to wish her a happy birthday for me on Monday. Mo máa celebrate ẹ, mo fẹ́ surprise ẹ níjọ́ Monday. Please, ẹ jọ̀ọ́, the picture will be on my page on Monday and ẹ bá mi wish her a happy birthday on Monday, 27th of April 2020. Tomilola, I'm using this opportunity to wish you a happy birthday in advance because mo lè má ṣe show before then, but check my page on Monday and my fan too will wish you a happy birthday. Ẹ ṣe. Ẹ a máa fi ìsinyìí ṣe àlọ. Mo ti lo 40 minutes, bó tilẹ̀ jẹ́ pé mo sọ pé mi ò ní pẹ́, mo dẹ̀ ti lo 40 minutes. Oh my God. Tó bá di next week, àwọn nǹkan tí ẹ lè lò bóyá tí obìnrin bá ń pariwo bọ̀, mi ò fẹ́ kẹ́ gag ẹnu obìnrin kọ̀ọ̀kan, jẹ́ kó pariwo. Èmi ariwo fún èmi tó bá ń dó mi, mo fi ń release ara mi ni, because tí n bá ṣe bẹ́ẹ̀, ó lè dàbí ni pé orí mi fẹ́ turn. Mo dẹ̀ mọ̀ pé the same thing lè wà applicable sí other obìnrin náà. Ẹ má sọ fún wọn pé kó má pariwo. Ẹ má sọ fún wọn pé kó má pariwo. Fún ẹ jẹ́ kí n máa fi ìsìn ṣe àlọ. Ní agbára Ọlọ́run, àríra during the week. Ẹ gbọ́ wíníwíní, ẹ mọ̀ pé mi ò ní disappoint yín. Then tó bá di next week, láṣẹ Olódùmarè, àríra. Mo tún lọ, àgbẹ̀ mi múra, mo fẹ́ máa relé àrò. Àlùkò mi múra, mo relé olóṣùn wo. Lékeleke mi múra, ó relé ṣáṣá ẹfun. Ó dàbọ̀, ẹ jẹ́ àjò.
Àlọ́, àlọ́ mi, àlọ́, àlọ́ mi, àlọ́. Kí la fi ń jẹ́wọ́? Kí la fi ń ríran?
A máa ríra ní next week.
Kí la fi ń tukọ̀?
Ìjọ tí má ti fẹ́ show toys, mi ò ní ṣe lórí Wọ́n ní kẹ́ pàdé mi lórí YouTube.
Kí ló ń bẹ lábẹ́ abọ́? Kí ló ń bẹ lábẹ́ Kí ló mú wa kókò lójú ara?
Bọ̀ eléyìí ó sì dá ṣe lè ṣe léyìí níbí báyìí.
Kí ló mú wa kókó ní kìíní? Kí ló mú wa kókò lójú ara? Kí ló mú wa kókó ní kìíní? Alábòsí ń kóbò lójú ara. Ẹ ò ráyé lóde.
Òbòlòbò ń jẹ́ kò lórúkọ méjì.
Amóye kú ọlọ́mọ àjíkí.
Àrídàtọwọ́lẹ̀ amúniṣìwí, amúnirẹ́rìn ò láì Ó dàbọ̀.
tẹ́tẹ́tẹ́. Bókó bá yọ ọjà tó forí já.